A bá náání rẹ̀, tá a bá náání ikú àtàjíǹde rẹ̀, tá a bá náání ìgbàlà tó wà nínú Kristi, nǹkan kan náà làwa náà ń ṣe pẹ̀lú àwọn tí ò wọnú ọkọ̀ Nóà. Nǹkan kan náà làwa náà ń ṣe pẹ̀lú Ádámù àti Éfà tí wọn ò jẹ èso igi ìyè.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí. Pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí pé bàbá wa lẹ sì jẹ́ pẹ̀lú. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ alábàápín nínú oore ọ̀fẹ́ yín tó wà nínú Kristi. Olúwa, gbàdúrà wípé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa. Olúwa, ẹ fi ọ̀rọ̀ yín yé wa yékéyéké. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó wọnú ayé wa lọ, kó mú ìyípadà ọ̀tun bá ayé wa, kó sì mú ẹsẹ̀ wa rinlẹ̀ sí i, kó jẹ́ ká súnmọ́ yín sí i. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì, èyí tí a ti bẹ̀rẹ̀ láti oṣù tó kọjá. A bẹ̀rẹ̀ sí í sọ nípa àwọn nǹkan tí a lè rí tí a sì fẹ́ ká kọ́ nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì. À ń ṣàlàyé ẹ̀ lẹ́sẹẹsẹ. Àká tó tẹ̀síwájú, mo fẹ́ fi yé wa wípé ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2024 ó ti wà báyìí. Nítorí náà ó ṣe pàtàkì kí a gbìyànjú láti rí wípé ó tẹ̀ wá lọ́wọ́, nítorí pé nínú ẹ̀ ó ní gbogbo àwọn ẹ̀kọ́ tí a ó máa ṣe ní ọdún 2024, ibẹ̀ ni ó wà. Nítorí náà oríṣiríṣi ọ̀nà ló fi lè tẹ̀ wá lọ́wọ́. Àwa tá a bá wà nílùú Èkó, a lè lọ sí ilé ìtajà ìwé Bible Wonderland. Gbogbo ẹ̀ náà ni gbogbo àdírẹ́sì wọn ńlá fi sójú fọ́nrán yìí, a lè lọ síbẹ̀. Àwa tá a bá sí l'Ékòó, àwọn ọ̀nà tá a fi lè rí gbà ó wà, ṣùgbọ́n ọ̀nà kan pàtó tá a gbé kalẹ̀ tó sì jẹ́ wípé ọ̀nà tó rọrùn jù bẹ́ẹ̀ lọ, òun náà ni pé ká lọ sí ìtàkùn àgbáyé bọ́ḿpà. Òun náà ni a fi sí orí fọ́nrán yìí náà, tó sì wà lára ẹ̀kọ́ tí a gbé sójú ayélujára. Ẹ rí líǹkì yẹn náà ń bẹ tó fi jẹ́ pé ẹ lè ràwé yẹn. Jù bẹ́ẹ̀ lọ, àwa tó bá yẹ kẹ́ bóyá wà lókè òkun tá a sí lórílẹ̀‐èdè Nàìjíríà, fọ́ọ̀mù tó jẹ́ wípé a ó fi ràwé yẹn, òun náà líǹkì yẹn náà ó wà lára ẹ̀kọ́ tí à ń ṣe yìí tá a fi sí ojú ayé orí ayélujára yìí. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà ó ṣe pàtàkì tá a bá ti wọnú ọdún tó lágbára Ọlọ́run, àwọn ẹ̀kọ́ yẹn a ó máa mú lọ́kọ̀ọ̀kan lọ́jọ́ kọ̀ọ̀kan. A ó sì rí wípé láti inú ìwé yẹn la ti ń ṣe àlàyé gbogbo ẹ̀kọ́ pátápátá tí à ń ṣe. Eléyìí tá à ń ṣe lọ yìí, ìwé ìṣe àwọn àpòsítélì tí à ń ṣe lọ yìí, a ti bẹ̀rẹ̀ ìwé ìṣe àwọn àpòsítélì. Nígbà tí a bá ní ọdún yìí, a ó mú débi orí kẹwàá. Nígbà tá a bá mú dé orí kẹwàá, a ó dẹ́kun rẹ̀. Ní oṣù kínní àtoṣù kejì ọdún tí ń bọ̀ yẹn ní ọdún 2024, a ó ṣe wọ́n àwọn yòókù, àwọn ẹsẹ̀, àwọn orí àti ẹsẹ̀ yòókù tó wà nínú ìwé yẹn, a ó ṣe gẹ́gẹ́ bí àkànṣe ẹ̀kọ́. Ìyẹn ni pé kò ní í dí ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ èyí tó wà nínú ìwé tààrà, kò ní í dí lọ́wọ́, nítorí pé a ó máa ṣàlàyé àwọn yẹn, ṣùgbọ́n a wá ṣe àwọn eléyìí ní àkànṣe ẹ̀kọ́. Nítorí náà ó ṣe pàtàkì kí a fi ọkàn sí bí a ó sì ṣe nìyẹn lágbára Ọlọ́run. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ìwé ìṣe àwọn àpòsítélì. A sọ pé ní báyìí a ti wà ní orí ìkeje, ṣùgbọ́n ní tó bá wo orí ìkeje yẹn, nǹkan tó wọ́pọ̀ ńbẹ̀ òun náà ni ìtàn Stefano. Ọ̀pọ̀lọpọ̀ wa tó yẹ pé a ti jẹ́ onígbàgbọ́ fún bíi ọdún bíi mélòó kan sẹ́yìn, a ó mọ̀ nípa Stefano wípé òun fẹ́ẹ̀ ni ẹni àkọ́kọ́ lẹ́yìn ìgbà tí Jésù Kristi jíǹde kúrò ní òkú táwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbàgbọ́ nú rẹ̀, tó jẹ́ wípé nípa inúnibíni ó gbabẹ̀ kú, nítorí pé wọ́n sọ lókùúta pa ni nínú ìwé ìṣe àwọn àpọ́sítélì orí keje. Ṣùgbọ́n kò ń ṣe ìṣe àwọn àpọ́sítélì orí keje yẹn gan-an ni ìtàn Stefano ti bẹ̀rẹ̀. Láti inú orí kẹfà ni ìtàn rẹ̀ ti bẹ̀rẹ̀. Nítorí náà màá kà láti ìwé ìṣe àwọn àpọ́sítélì orí kẹfà láti ẹsẹ̀ ìkẹjọ. Ó ní, àti Stefano tí ó kún fún oore ọ̀fẹ́ àti agbára, ó ṣe iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì ńlá láàrin àwọn ènìyàn. Ṣùgbọ́n àwọn kan dìde nínú àwọn ti sínágọ́gù tí a ń pè ní ti àwọn Libertine, àti ti ará Kírénì, àti ti ará Alexandria, àti nínú àwọn Kìlíkíà àti ti Asia. Wọ́n ń bá Stefanu jiyàn, Wọn kò sì lè kó ọgbọ́n àti ẹ̀mí tí ń fi sọ̀rọ̀ lójú. Nígbà náà ni wọ́n bẹ àbẹ̀tẹ́lẹ̀ àwọn ọkùnrin tí wọ́n wí pé, àwa gbọ́ ọkùnrin yìí ń sọ̀rọ̀ òdì sí Mósè àti sí Ọlọ́run. Wọ́n sì ń ru àwọn ènìyàn sókè àti àwọn àgbààgbà àti àwọn akọ̀wé, wọ́n sì dìde sí i, wọ́n gbá a mú, wọ́n sì mú wá sí àjọ ìgbìmọ̀. Wọ́n sì mú ẹlẹ́rìí èké wá tí wọ́n wí pé ọkùnrin yìí kò sinmi láti sọ ọ̀rọ̀ òdì sí ibi mímọ́ yìí àti sí òfin, nítorí àwa gbọ́ wípé Jésù ti Násárẹ́tì yìí yóò fọ́ ibí yìí, yóò sì pa iṣẹ́ tí Mósè fi fún wa dà. Àti gbogbo àwọn tí ó sì jókòó ní àjọ ìgbìmọ̀ tẹjúmọ́, wọ́n ń wo ojú rẹ̀ bí ẹni pé ojú áńgẹ́lì. A ó rí i pé ń bẹ̀ yẹn lóòótọ́ lóòótọ́ Stefanu a yàn án gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn méje tá a yàn láti máa pín oúnjẹ ní tá bá ka ìwé ìṣe àwọn àpọ́sítélì orí kẹfà nínú ẹ̀kọ́ tó kọjá, àṣàlàyé yẹn wípé àwọn méje wà tó jẹ́ pé wọ́n yàn, tó sì jẹ́ wípé nígbà tí wọ́n yàn wọ́n, sẹ́wọ̀n pé nígbà yẹn wọ́n lóòótọ́ lóòótọ́ oúnjẹ ni wọ́n fẹ́ yàn wọ́n sí láti máa pín, ṣùgbọ́n àwọn nǹkan tí wọ́n ń wò mọ́ wọn lára, àwọn ohun àmúyẹ láti yan àwọn ènìyàn sí ohunkóhun tó bá ní í ṣe pẹ̀lú iṣẹ́ nílé Ọlọ́run tàbí ní ìjọ Ọlọ́run, àwọn ó wo àwọn ohun àmúyẹ tó ti ní í ṣe pẹ̀lú ẹ̀mí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé wọ́n sọ pé ẹ wo àárín yín àwọn tó kún fún ọgbọ́n tó sì kún fún ẹ̀mí Ọlọ́run. Nítorí náà ọ̀kan nínú àwọn méje tí wọ́n yàn yẹn òní Stefanu jẹ́. Ṣe pé mo fi Fílípì náà ṣàpẹẹrẹ nínú ẹ̀kọ́ tó kọjá, ṣùgbọ́n ọ̀rọ̀ Stefanu là ń sọ báyìí. Ọ̀kan náà àwọn méje yẹn ló jẹ́. Stefanu lè tá a sì ń sọ yìí kò dẹ́kun lórí nǹkan tí wọ́n yàn sí nípa ọ̀rọ̀ ìpínfúnni oúnjẹ ojoojúmọ́, kò dẹ́kun ńbẹ̀. Ó tẹ̀síwájú láti máa ṣe iṣẹ́ Ọlọ́run, láti máa wàásù ìhìnrere Kristi. Bó ṣe ń wàásù ìhìnrere Kristi, ó ní àwọn kan bẹ̀rẹ̀ sí í bá jiyàn yìí. Wọ́n wá sì fi ẹ̀sùn èké, wọ́n fi ẹ̀sùn èké kàn án. Nígbà tí wọ́n fi ẹ̀sùn èké kan Stefanu, kí ni nǹkan tó gbabẹ̀ yọ? Wọ́n ní pé ẹ̀sùn ibi tá a kà yẹn, a ó rí i pé ẹ̀sùn tí wọ́n fi kàn án ó ní wípé ẹni tó ń sọ̀rọ̀ yìí, ẹni tó ń wàásù, arákùnrin Stefanu tó ń wàásù yìí, ó ń sọ wípé ká má tẹ̀lé Mósè mọ́, ó sì ń sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. Nítorí náà ni wọ́n fi pè wá sí iwájú ìgbìmọ̀, níwájú àwọn àgbààgbà, láti wá ṣe àtìlẹ́yìn fún nǹkan tó ń wàásù. Ìyẹn ni wípé yóò fi ìdáhùn fún àwọn tó jẹ́ pé wọ́n fi ẹ̀sùn kàn. Nínú èdè Gẹ̀ẹ́sì á pè ní defence. Ìyẹn ni pé Stephen's defence. Ìyẹn ni pé ó fi ìdáhùn fún àwọn tó fẹ̀sùn kàn. Ó ní nǹkan tá a fẹ́ gbéyẹ̀wò. Ó sì ní àwọn nǹkan méjì pàtó tí mo fẹ́ kí a gbéyẹ̀wò nínú ìdáhùn rẹ̀ àti nínú nǹkan tó ṣẹlẹ̀ sí. Nítorí náà nínú orí keje yìí, abala nǹkan méjì tí mo fẹ́ ká gbéyẹ̀wò. Èkínní, ó ní àwọn ẹ̀kọ́ tí a lè rí kọ́, tí a lè rí kọ́ nínú ìdáhùn rẹ̀. Ìdáhùn yẹn bí ìwàásù náà ni, torí pé tá a bá kà mí ò ní ka gbogbo ẹsẹ̀ tó wà ní orí keje yẹn, nítorí pé ó gùn díẹ̀. Ṣùgbọ́n nínú orí keje yẹn, a ó rí wípé ó sọ nípa ìwé mímọ́. Ìyẹn ni pé nǹkan tí wọ́n mọ̀ sí ìwé mímọ́ ńgbà yẹn, òun náà ni májẹ̀mú láéláé. Ó sọ nípa ìwé mímọ́, ó bẹ̀rẹ̀ láti Genesis, gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ Ọlọ́run pẹ̀lú wọn àti nípasẹ̀ àwọn wòlíì tọ́lọ́run ti lò ṣáájú, gbogbo ẹ̀ ló sọ nínú ìdáhùn rẹ̀. Ó sì wáá sọ nǹkan kan tó ṣe pàtàkì, a ó bẹ̀rẹ̀ láti bẹ̀. Ṣùgbọ́n ká tó lọ sínú ẹ̀, mo fẹ́ sọ fún wa pé nǹkan méjì tí mo fẹ́ sọ nínú orí yìí ó ní nípa àwọn ẹ̀kọ́ tá a lè rí kọ́ nínú ìdáhùn Stefanu. Àwọn ẹ̀kọ́ tá a lè rí kọ́, ìyẹn ni pé nínú ìdáhùn rẹ̀ tàbí nínú wàásù rẹ̀, a lè pè ní wàásù náà nítorí pé ó dàbí ìwàásù. Èkejì, ó ní ọ̀rọ̀ nípa inúnibíni. Inúnibíni, a ó sọ̀rọ̀ díẹ̀ nípa inúnibíni náà, nítorí pé níbi tá a rí ìyá rí pé inúnibíni ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí àwọn àpọ́stélì. Nítorí náà àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn èèyàn máa ń béèrè lọ́wọ́ wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ tàbí tá a bá ń ṣe ẹ̀kọ́ Bíbélì tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú inúnibíni, tó sì jẹ́ pé a fẹ́ gbé àwọn ìbéèrè yẹn yẹ̀wò ká wá fi ìdáhùn sí wọn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ràn wá lọ́wọ́. Nítorí náà ẹ jẹ́ á lọ sí ìwé ìṣe àwọn àpọ́sítélì orí keje, ẹ jẹ́ á lọ sí ẹsẹ̀ 51, ìyẹn ní ẹsẹ̀ 51. Ní ẹsẹ̀ 51 yẹn ló ti fi hàn nípa ẹ̀sùn, láti rí ẹ̀sùn tí Stefanu fi kàn wọ́n.
Nítorí pé wọ́n fi ẹ̀sùn kan Stefanu ló fà á tí Stefanu fi wá láti wá fi ìdáhùn sí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Nítorí náà òun náà fi ẹ̀sùn kan kàn wọ́n nínú ìwàásù rẹ̀. Ẹ jẹ́ á wo ẹ̀sùn tí Stefanu fi kàn wọ́n nínú ìwàásù rẹ̀. Ìyẹn ni orí 51, orí 51. Ó ní pé ẹ̀yin ọlọ́rùn líle àti aláìkọlà àyà òun etí, nígbà gbogbo lé ẹ̀yin máa ń dènà ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí àwọn bàbá yín, bẹ́ẹ̀ lé ẹ̀yin. Níbẹ̀ yẹn ó pè wọ́n ní kíni o? Ó pè wọ́n ní ọlọ́rùn líle àti aláìkọlà àyà àti etí. Nítorí náà ó pè wọ́n ní ọlọ́rùn líle. Wọ́n ń sọ ọlọ́run o, ọlọ́rùn líle, ọlọ́rùn líle ló pè wọ́n. Kí ni ìtumọ̀ pé èèyàn jẹ́ ọlọ́rùn líle? Ìtumọ̀ ọlọ́rùn líle kò túmọ̀ sí pé bóyá ẹni tí ọrùn ń dùn, bóyá tọrùn ẹ̀ rí báyìí, wípé ọrùn ẹ̀ le. Rárá, kò ń ṣe nǹkan tó túmọ̀ sí nìyẹn. Nǹkan tó túmọ̀ sí òun náà ni kéèyàn má gbọ́ràn tàbí kéèyàn ní àìgbàgbọ́. Òun ni wọ́n ń pè ní ọlọ́rùn líle. Ìyẹn ni pé nǹkan kan wà tó jẹ́ pé bóyá a ti sọ fún wọn tàbí tá à ń gbèrò, tá a ti sakitiyan, tá a ti gbìyànjú láti sọ fún wọn, tó sì jẹ́ wípé wọn ò tẹ́wọ́ gba nǹkan yẹn, wọn ò gbàgbọ́, tàbí tó jẹ́ wípé wọ́n ní ọ̀nà tiwọn tí wọ́n sọ wípé ọ̀nà báyìí ni màá ṣe. Nípa bẹ́ẹ̀ la fi pè wọ́n ní kíni o, la fi pè wọ́n ní ọlọ́rùn líle. A ó sì rí i pé nígbà tó pè wọ́n lọ́lọ́rùn líle yẹn, àwọn tí wọ́n wà ńbẹ̀, ó dùn wọ́n, ó ká wọn lára. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé ta ni nínú àwọn wòlíì tí àwọn bàbá yín kò ṣe inúnibíni sí? Wọ́n sì ti pa àwọn tí ó ń sọ àsọtẹ́lẹ̀ ti wíwá ẹni olóòótọ́ ni, àti ẹ̀yin sì di olùfihàn àti olùpa, ẹ̀yin tí ó gba òfin gẹ́gẹ́ bí ìlànà àwọn áńgẹ́lì tí ẹ kò sì pa á mọ́. A ó rí i pé ó sọ ìtumọ̀ nínú àwọn ẹsẹ̀ tá a kà yẹn, a rí ìtumọ̀ ọlọ́rùn líle tó pè wọ́n. Ìtumọ̀ ọlọ́rùn líle tó pè wọ́n òun náà ni wípé gbogbo àwọn nǹkan tí àwọn wòlíì tí wọ́n ti sọ ṣáájú nípa ẹni mímọ́ ni. Ta ni ẹni mímọ́ ni tó ń sọ? Ó ń sọ nípa Jésù Kristi. Gbogbo àwọn nǹkan yẹn ni pé ọ̀rọ̀ àwọn àsọtẹ́lẹ̀ tó ti lọ ṣáájú nípa Jésù Kristi, ìyẹn ni pé wọn ò gbà á gbọ́. Nǹkan tó ń sọ nìyẹn. A sọ pé ẹ̀mí Ọlọ́run ó ní òun ní ọ̀nà tí Ọlọ́run fi ń fi ìpinnu rẹ̀ hàn. Sẹ́rí pé níbẹ̀ yẹn ó sọ fún un, ó sọ wípé ó ní pé nígbà gbogbo, ẹ̀yẹn ní ẹsẹ̀ 51, ó ní pé nígbà gbogbo lé ẹ̀yin máa ń dènà ẹ̀mí mímọ́. Wọ́n ń dènà ẹ̀mí mímọ́. A jẹ́ wípé ẹ̀mí mímọ́ ti ń gbìyànjú láti sọ àwọn nǹkan kan fún wọn. Ìyẹn ni pé Ọlọ́run nípa ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tó jẹ́ wípé ó jẹyọ nínú iṣẹ́ ìránṣẹ́ àwọn wòlíì wọn, ó ń sọ nǹkan tó yẹ kí wọn ó ṣe fún wọn, wọn ò sì tẹ́wọ́ gbà. Nítorí náà, nípa ọ̀nà tọ́lọ́run fi ń fi ìpinnu rẹ̀ hàn, tá a bá sọ pé ẹ̀mí mímọ́ sọ nǹkan báyìí, kí ni nǹkan tá à ń sọ nínú Bíbélì ni o? À ń sọ wípé ọ̀nà tí Ọlọ́run ń gbà láti fi ìpinnu rẹ̀ hàn fún àwọn Ísírẹ́lì pàápàá jùlọ. A rí wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni Ọlọ́run ti gbà nípa ẹ̀mí mímọ́ rẹ̀ láti bá wọn sọ̀rọ̀, láti bá wọn sọ̀rọ̀ nǹkan kan náà. Ìyẹn ni pé ó ní nǹkan kan tọ́lọ́run ní lọ́kàn tọ́lọ́run fẹ́ kí wọ́n ó mọ̀ gẹ́gẹ́ bí àwọn ènìyàn tó ti yàn nígbà yẹn. Oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run sì gbà láti bá wọn sọ àwọn nǹkan yẹn. Nítorí náà, ẹ jẹ́ kí n ṣàlàyé yẹn díẹ̀. Tí n bá sọ wípé oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run ti gbà láti bá wọn sọ nǹkan tó ó wà lọ́kàn rẹ̀, ẹ jẹ́ á wo ìwé Hébérù, ẹ jẹ́ á wo ìwé Hébérù orí 1, ìwé Hébérù orí 1, Hébérù orí 1, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 1. Ó ní Ọlọ́run ẹni ní ìgbà púpọ̀ àti ní onírúurú ọ̀nà tí ó ti pa àwọn wòlíì bá àwọn bàbá sọ̀rọ̀ ní ìgbàanì. A ó rí i pé àwọn bàbá wo ló ń bá wí? Àwọn bàbá àwọn Ísírẹ́lì ló ń sọ. Nítorí pé ìwé tí mo kà ní ìsìn, ìwé wo ni? Ìwé Hébérù. Yẹn ni pé fún àwọn Hébérù la kọ́ sígbà yẹn. Àwọn wo ni wọ́n ń pè lébérù? Àwọn tó jẹ́ wípé wọ́n ṣẹ̀ wá láti ọ̀dọ̀ Abrahamu, àwọn là ń pè ní Hébérù. Nítorí náà àti àwọn Júù náà wà lára àwọn tí à ń pè ní Hébérù. Nítorí náà gbà tó sọ pé àwọn bàbá, ó ní í ṣe pẹ̀lú àwọn baba ńlá baba nínú èdè Gẹ̀ẹ́sì tá à ń pè ní the patriarchs.
patriarchs, the fathers, àwọn tó jẹ́ wípé Ọlọ́run ó ń sọ nípa Abrahamu, Isaki, Jacobu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ rí i pé àwọn Israẹli wọ́n sábà máa ń tọ́ka sí Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run Abrahamu, Isaki àti Jacobu, pàápàá jùlọ tí wọ́n bá ń sọ nípa májẹ̀mú tí Ọlọ́run bá wọn dá. Nítorí náà, nígbà tó sọ wípé bàbá, ó ní í ṣe pẹ̀lú àwọn bàbá wọn tó bàbá ìran wọn. Ṣùgbọ́n kò ń ṣe bẹ̀yẹn ni mò ń lọ, kò ń ṣe ibi tí mo fẹ́ tẹnumọ́ gan nìyẹn. Ibi tí mo fẹ́ tẹnumọ́ ń bẹ̀ ò ní pé ó ní pé ẹni ní ìgbà púpọ̀, ní ìgbà púpọ̀ àti ní onírúurú ọ̀nà. Ó dárúkọ nǹkan méjì ń bẹ̀ yẹn. Ó ní pé ní ìgbà púpọ̀, ìgbà púpọ̀. Ó tún sọ nípa onírúurú ọ̀nà, onírúurú ọ̀nà. Ó ní pé ọ̀nà tí Ọlọ́run fi ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lélẹ̀. Ọlọ́run ní ìgbà púpọ̀. Kí ni ìtumọ̀ ìgbà púpọ̀? Ìgbà púpọ̀ ó túmọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ sáà. Tá máa pé sáà àyẹn ni nínú èdè Gẹ̀ẹ́sì àpè ní dispensation. Dispensation. Ìgbà kan wà tó jẹ́ pé ó jẹ́ sáà Ádámù àti Éfà, tá a rí ìtàn tí wọ́n kọ nípa wọn. Ìgbà kan wà tó jẹ́ pé ó jẹ́ sáà àwọn ọmọ wọn. Ìgbà kan wà tó jẹ́ pé ó jẹ́ sáà Noah. Tá a bá pé sáà ẹnìkan, à ń sọ nípa ìgbà ayé nǹkan kan, ìgbà ayé Noah fún àpẹẹrẹ. Nítorí náà tá a bá sọ pé sáà, nítorí náà a rí wípé ìgbà kan wà tó jẹ́ pé ó jẹ́ ìgbà sáà Noah, ìgbà kan wà tó jẹ́ pé ó jẹ́ sáà Abrahamu, sáà ti Isaac àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà ní ìgbà púpọ̀ tó ń sọ yẹn, ó ń sọ nípa oríṣiríṣi ìgbà tí a mẹ́nu bà yẹn, tó jẹ́ pé oríṣiríṣi, tá a bá pé láyé ìgbà kan, láyé lágbájá, láyé tàmẹ̀dò, ó ní ìgbà púpọ̀ tó sọ yẹn. Ẹ fi yẹn sọ́wọ́ kan. Ó tún wá sọ pé ní onírúurú ọ̀nà yẹn ni pé ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà, ní ìgbà púpọ̀ yìí, ní ìgbà púpọ̀ tá à ń sọ yìí, ẹ mọ̀ pé nǹkan máa ń yí padà. Nítorí náà ọ̀nà tọ́lọ́run ó fi bá àwọn kan sọ̀rọ̀ ní ìgbà kan, ó lè yàtọ̀ sí ọ̀nà tọ́lọ́run ó fi bá wọn mìíràn sọ̀rọ̀ ní ìgbà kejì. Nítorí náà onírúurú ọ̀nà lọ́lọ́run lò. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ń sọ fún yín. Ẹ jẹ́ àṣàpẹ̀rẹ̀. Fún àpẹẹrẹ ní ìsìn nínú ọgbà Ídẹ́nì, nígbà tọ́lọ́run ó bá Ádámù àti Éfà sọ̀rọ̀ nípa Kristi, sọlọ́run dárúkọ Kristi tẹ́ ẹ lè rí Kristi nínú ọgbà Ídẹ́nì rárá. Ṣùgbọ́n báwo lọ́lọ́run ṣe bá wọn sọ? Ó gbin igi ìyè síbẹ̀. Nínú Kristi ni ìyè wà. Bíbélì sọ pé nínú rẹ̀ ni ìyè wà, ìyè náà sì ni ìmọ́lẹ̀ aráyé. Ó sọ pé ẹnikẹ́ni tó bá tẹ̀lé mi, ó ní pé kò ní rìn nínú òkùnkùn, yóò ní ìmọ́lẹ̀ ìyè. Nítorí náà nínú rẹ̀ ni ìyè wà. Ó sọ pé èmi ni ọ̀nà òtítọ́ àti ìyè. Nínú ìyè, nínú Kristi ni ìyè wà. Nítorí náà nígbà tí Ọlọ́run ń sọ fún Ádámù àti Éfà nípa èso igi ìyè, kí ló ń sọ? Ọ̀nà, onírúurú ọ̀nà tí a sọ nípa onírúurú ọ̀nà, ọ̀nà tí Ọlọ́run fi bá wọn sọ̀rọ̀ nípa Kristi nìyẹn. Nígbà tí ó di ayé Noah, nígbà tí Ọlọ́run fẹ́ bá wọn sọ̀rọ̀ nípa ìgbàlà, sẹ́yìn pé nínú Kristi nìgbàlà wà, ṣùgbọ́n sọ pé ní Kristi rárá. Kí ló pé? Ọkọ̀, ọkọ̀ tó jẹ́ wípé Noah ó kàn nípa bẹ́ẹ̀ tí ó fi gba aráyé là. Nítorí náà ní sáà kọ̀ọ̀kan ó ní bọ́lọ́run ṣe bá wọn sọ̀rọ̀, ó ní bọ́lọ́run ṣe bá wọn sọ̀rọ̀. Ó yẹ kí òye èèyàn yé wa. Nítorí náà à ń sọ wípé ẹ̀mí Ọlọ́run ó ti lo oríṣiríṣi nǹkan ní sáà ẹnì kọ̀ọ̀kan, ní ìgbà púpọ̀, ní ibi gbogbo láti bá wa sọ̀rọ̀ nípa nǹkan tó wà lọ́kàn Ọlọ́run. Nítorí náà nígbà tí tá bá padà sí ìwé ìṣe àwọn àpọ́stélì orí keje, ìwé ìṣe àwọn àpọ́stélì orí keje, nígbà tí Stefanu tó ń sọ fún wọn wípé wọ́n ṣe tí kunkun tàbí wọ́n jẹ́ Ọlọ́run líle, wípé wọn ò gba nǹkan tí ẹ̀mí mímọ́ ń gbọ́, nǹkan tí ẹ̀mí mímọ́ ń sọ wọn ò gbà gbọ́. Ìyẹn ni pé wọn ò gba nǹkan tí àwọn wòlíì ti sọ, wọn ò gba nǹkan tí Ọlọ́run ti sọ ní onírúurú ọ̀nà fún ìgbà púpọ̀, tó sì jẹ́ pé nǹkan kan náà ló ń sọ, nǹkan kan náà ló ń sọ. Torí pé ìwé Hébérù tá a ti mú eléyìí jáde, tá a bá ka ẹsẹ̀ kejì, ó ní ní ìgbà ìkẹyìn yìí ó ti bá wa sọ̀rọ̀ nípasẹ̀ ọmọ rẹ̀. Nítorí náà ní ìsìn nígbà tá a dé yìí, ní sáà tá a dé yìí, sáà oore ọ̀fẹ́ Kristi, sáà májẹ̀mú tuntun tá a wà yìí, Ọlọ́run ò lo onírúurú ọ̀nà láti bá wa sọ̀rọ̀ mọ́. Kí lọ́lọ́run ń lò? Ọlọ́run ń bá wa sọ̀rọ̀ nípasẹ̀ ọmọ rẹ̀, nípasẹ̀ Jésù Kristi. Ìyẹn ni wípé nípasẹ̀ ikú àtàjíǹde rẹ̀, Ó sọ fún wa nípa ìgbàlà, ó ti fi ìgbàlà hàn wá, ó ti fọ̀nà ìgbàlà hàn wá. Nítorí náà, tá a bá náání rẹ̀, tá a bá náání ikú àtàjíǹde rẹ̀, tá a bá náání ìgbàlà tó wà nínú Kristi, nǹkan kan náà làwa náà ń ṣe pẹ̀lú àwọn tí ò wọnú ọkọ̀ Nóà. Nǹkan kan náà làwa náà ń ṣe pẹ̀lú Ádámù àti Éfà tí wọn ò jẹ èso igi ìyè. Nítorí pé à ń kọ Kristi sílẹ̀, à ń kọ ọ̀nà ìgbàlà sílẹ̀ ni. Nǹkan tí Stefanu ń sọ fún àwọn tó ń gbọ́ lélẹ̀ nínú ìdáhùn rẹ̀ wípé wọ́n ti kọ ọ̀nà ìgbàlà sílẹ̀, wọ́n kọ iṣẹ́ tí ẹ̀mí mímọ́ ń jẹ́ fún wọn. Iṣẹ́ wo lẹ̀mí mímọ́ ń jẹ́? Ẹ̀mí mímọ́ máa ń fi ìpinnu Ọlọ́run fún aráyé hàn ni. Láti bẹ̀rẹ̀ ló ti rí bẹ́ẹ̀. Gbogbo àwọn tí ẹ̀mí Ọlọ́run lò, àwọn wòlíì nínú Bíbélì, pábánbárí iṣẹ́ ìránṣẹ́ wọn, òun náà ni láti lè fi nǹkan tó tún wà lọ́kàn Ọlọ́run láti lè fi hàn. Nítorí pé láti ìbẹ̀rẹ̀ ló ti wà lọ́kàn Ọlọ́run ọ̀nà tí yóò fi gba aráyé là. Kò ń ṣe wípé bóyá èèyàn ṣẹ̀, lẹ́yìn ìgbà tí èèyàn ṣẹ̀, Ọlọ́run wá wò pé kí wá ni kí n ṣe báyìí o. Àwọn tí wọ́n sì wá ṣàṣemọ́ṣe báyìí, kí wá la lè ṣe tó jẹ́ pé wọ́n fi wá di ẹni ìgbàlà? Rárá. Láti ìbẹ̀rẹ̀ lọ́lọ́run ti ní lọ́kàn, nítorí pé Ọlọ́run mọ ohun gbogbo. Ó mọ ohun gbogbo túmọ̀ sí wípé ó mọ ọ̀la ju báwa ṣe máa ná lọ. Nítorí náà ó mọ̀ pé èèyàn ó ṣe bẹ́ẹ̀. Kò ń ṣe pé òun ló mú èèyàn ṣe bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ó mọ̀ pé èèyàn ó ṣe bẹ́ẹ̀. Nítorí náà bọ́lọ́run ṣe máa ń ṣe ni wípé Ọlọ́run ó ti fi ọ̀nà ìgbàlà sílẹ̀. Ohunkóhun tó bá ṣẹlẹ̀ nínú ayé, Ọlọ́run ó lò ó láti mú ìgbàlà yẹn wá. Bó ṣe jẹ́ pé bó ṣe rán ọmọ rẹ̀ Kristi láti wá kú fún wa, kò ń sọ Ọlọ́run ló pa Kristi. Nígbà tí wọ́n pa á, wọ́n mú ìfẹ́ Ọlọ́run ṣẹ nípa wípé Ọlọ́run ó lo nǹkan yẹn fún ìgbàlà aráyé. Nítorí náà gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí fún Ádámù àti Éfà. Kò ń ṣe pé Ọlọ́run ló mú wọn jẹ èso ìmọ̀ rere àti búburú, kò ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ti gbin èso igi ìyè, ó sì gbin èso igi ìmọ̀ rere àti búburú. Nítorí náà tí a bá kọ̀ Kristi, nǹkan tí àwọn náà ṣe yẹn, òun náà la ṣe. Nítorí náà láti bẹ̀rẹ̀, nǹkan tí ẹ̀mí Ọlọ́run ń ṣe òun ni wípé ó ń fi ọ̀nà ìgbàlà hàn ènìyàn títí di ìsìn. Nǹkan tó ń ṣe nìyẹn. Nítorí náà ni ló fi jẹ́ wípé nígbà tí Jésù Kristi kó tó lọ sórí igi àgbélébù, ó sọ wípé òun ó fún ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú òun, wípé òun ó fún un ní ẹ̀mí òun, ìyẹn ní ẹ̀mí mímọ́. Ó wá sọ wípé nígbà tí ẹ̀mí mímọ́ yẹn bá dé o, kí ni wọ́n ó ṣe? Ó ní pé ẹ̀yin ó gba agbára, ẹ̀yin ó sì di ẹlẹ́rìí mi. Nítorí náà ẹ̀mí mímọ́ ń ràn yàn lọ́wọ́ láti fi ọ̀nà ìgbàlà hàn ni. Ibi nǹkan tá a bá débẹ̀ yẹn ò ní wípé wọ́n kọ iṣẹ́ tí ẹ̀mí mímọ́ ń jẹ́. Mo sì ń sọ fún wa pé iṣẹ́ tí ẹ̀mí mímọ́ ń jẹ́ láti ìgbà yẹn náà ló ń jẹ́ títí di ìsìn, láti fi ọ̀nà ìgbàlà hàn aráyé. A sọ wípé Ọlọ́run lo oríṣiríṣi àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn Ísírẹ́lì láti kìlọ̀ fún wọn àti láti fi ọ̀nà hàn wọ́n, láti fi ìpinnu òun hàn wọ́n. Ó lo ìtàn wọn, ó lo ìlànà òfin gan nígbà míì, ó lo àsọtẹ́lẹ̀, ó lo ìlérí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà kò ń ṣe wípé ìfẹ́ Ọlọ́run farasin fún wọn rárá. Ìfẹ́ Ọlọ́run ò farasin fún wọn. Kò sí ẹnikẹ́ni ní ibi gbogbo tó jẹ́ pé ìfẹ́ Ọlọ́run farasin fún rárá o. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé níwájú Ọlọ́run kò sí àwáwí. Ìfẹ́ àwọn tó jẹ́ pé wọn ò mọ̀ gan-an nípa ìbáṣepọ̀ tó wà láàrin Ísírẹ́lì àti Ọlọ́run, nípa ìtàn wọn, nípa bọ́lọ́run ṣe mú wọn kúrò ní Íjíbítì, nípa bọ́lọ́run ṣe fún wọn ní òfin tí ó jẹ́ pé wọn ò gbọ́ rí, kò sí àwáwí fún wọn náà. Nítorí náà kò sí ẹnikẹ́ni tí ìfẹ́ Ọlọ́run tó farasin fún rárá. Kò sí ẹnikẹ́ni tí ìfẹ́ Ọlọ́run farasin fún. Pàápàá jùlọ tẹ́ bá lọ wo, ẹ já lọ wo inú ìwé Róòmù, ìwé Róòmù orí kìíní, ìwé Róòmù orí kìíní, á kà láti ẹsẹ̀ 17 yẹn ní ẹsẹ̀ 17. Ó ní pé nítorí nínú Róòmù orí kìíní, àjàkà ẹsẹ̀ 17, ó ní pé nínú rẹ̀ lé òdodo Ọlọ́run hàn láti ìgbàgbọ́ dé ìgbàgbọ́, gẹ́gẹ́ bí a ti kọ pé, ṣùgbọ́n olódodo yóò wà nípa ìgbàgbọ́. Nítorí a fi ìbínú Ọlọ́run hàn láti ọ̀run wá sí gbogbo àìwà bí Ọlọ́run àti àìṣòdodo ènìyàn, àwọn ẹni tí ó fi àìṣòdodo tẹ òtítọ́ mọ́lẹ̀. Nítorí ohun tí a lè mọ̀ ní ti Ọlọ́run ó farahàn nínú wọn, nítorí Ọlọ́run ti fi hàn fún wọn. Nítorí ohun rẹ̀ tí ó farasin láti ìgbà dídá ayé, a rí wọn gbangba, À ń fi òye ohun tí a dá mọ̀ ọ́n, àní agbára àti ìwà Ọlọ́run rẹ̀ ayérayé, kí wọn kí ó lè wà lé àìríwí. Ṣe rí mẹ́yìn, ó sọ pé ó ní pé ohun tí ó farasin, ohun tá a rò pé ó farasin, ó ní pé a fi hàn nípa kíni o, nípa àwọn nǹkan tí Ọlọ́run dá. Nítorí náà Ọlọ́run lo oríṣiríṣi ọ̀nà, bọ́lọ́run ṣe lo oríṣiríṣi ọ̀nà fún àwọn Ísírẹ́lì láti rí wípé wọ́n rí ìgbàlà tí ó wà lọ́kàn òun, tí ó sì wá sí ìmúṣẹ nípasẹ̀ Kristi. Tọ́lọ́run ti sọ fún wọn ní oríṣiríṣi ọ̀nà. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló jẹ́ pé àwọn tí ò ń ṣe Ísírẹ́lì náà tí Paul ń tọ́ka sí nínú ìwé Róòmù orí 1 tá a kà yìí, torí pé àwọn tó ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ò ń ṣe Ísírẹ́lì. Àwọn yẹn náà ó sọ pé wọn ò ní àìríwí, nítorí pé nípa nǹkan tí Ọlọ́run dá, Ọlọ́run ti fi ìfẹ́ rẹ̀ hàn náà, ó ti fi hàn fún wọn. Nítorí náà ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nínú ìwàásù Stefanu tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀, a sọ wípé ó fi ẹ̀sùn àìgbàgbọ́ hàn, ó fi ẹ̀sùn àìgbàgbọ́ ó fi kàn wọ́n, ó pè wọ́n ní aláìkọlà àyà, ó pè wọ́n ní Ọlọ́run líle. Ìdí ẹ̀ ò ní wípé nǹkan tí Ọlọ́run ti ń bá wọn sọ wọn ò gbà. Nínú ìwàásù rẹ̀, àwọn kókó kan wà tó yẹ pé ó tún mẹ́nubà. Ẹ já padà sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 7, Ìṣe àwọn Àpọ́sítélì orí 7, ká wo kókó kan tí Stefanu tún mẹ́nubà nínú ìwàásù rẹ̀. Ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 7, ẹ já ka ẹsẹ̀ 41, ẹsẹ̀ 41, ẹsẹ̀ 41. Ó ní pé wọ́n sì ya ère ẹgbọrọ màálù ní ìjọ wọn ni, wọ́n sì rúbọ sí ère náà, wọ́n sì ń yọ̀ nínú iṣẹ́ ọwọ́ ara wọn. Níbi tá a kà yẹn, mo mú gbólóhùn kan jáde látinú ìdáhùn Stefanu nígbà tó dúró níwájú àwọn ìgbìmọ̀ àti àwọn àgbààgbà yẹn. Ó sọ ń bẹ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn Ísírẹ́lì àti bó ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, nínú àwọn bàbá àwọn tí ó ń bá sọ̀rọ̀ yẹn, bó ṣe jẹ́ wípé wọ́n tàpá sí ìpinnu Ọlọ́run, bó ṣe jẹ́ wípé wọn ò mú ìfẹ́ Ọlọ́run ṣẹ, bó ṣe jẹ́ pé wọ́n ṣe aláìgbọràn, wọ́n ṣe aláìgbàgbọ́. Ó sọ ọ̀kan nínú àwọn nǹkan tí wọ́n ṣe. Ó sọ nípa ìbọ̀rìṣà. Ìdí ẹ̀ tó jẹ́ kí n fa bẹ̀yẹn yọ nìyẹn. Ó sọ nípa ìbọ̀rìṣà. Mo sì fẹ́ fi hàn wá nípa nǹkan tó burú nípa ìbọ̀rìṣà àti ìtumọ̀ ìbọ̀rìṣà gan. Ó sọ pé wọ́n ya ère ẹgbọrọ màálù ní ìjọ wọn ni, wọ́n sì rúbọ sí ère náà, wọ́n sì ń yọ̀ nínú iṣẹ́ ọwọ́ ara wọn. Kí ni ìtumọ̀ ìbọ̀rìṣà? Ìbọ̀rìṣà níbẹ̀ yẹn, a rí wípé Stefanu ó ti sọ ìtumọ̀ nǹkan tí wọ́n ń pè ní ìbọ̀rìṣà níbẹ̀ yẹn. Ìbọ̀rìṣà, ìbọ̀rìṣà. Ó ní pé wọ́n ṣe kí ni o, wọ́n yọ̀, wọ́n yọ̀ nínú iṣẹ́ ọwọ́ ara wọn, iṣẹ́ ọwọ́ ara wọn, iṣẹ́ ọwọ́ wọn. Wọ́n yọ̀ nínú iṣẹ́ ọwọ́ wọn. Ìyẹn ni wípé wọ́n gbẹ́kẹ̀lé iṣẹ́ ọwọ́ wọn. Ṣé ó ń sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Mósè tó jẹ́ wípé ó lọ gba òfin tó jẹ́ pé wọn ò rí fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, tó sì jẹ́ wípé àwọn nílò láti bẹ̀rẹ̀ sí í sin nǹkan gẹ́gẹ́ bí Ọlọ́run. Wọ́n wá gbẹ́ ère fún ara wọn, ère pẹ̀lú fàdákà àti góòlù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, láti rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí í foríbalẹ̀ fún ẹgbọrọ màálù yẹn. Nǹkan tí Stefanu tó ń tọ́ka sí bí báyìí nìyẹn. Ṣùgbọ́n nínú bó ṣe ń tọ́ka sí yẹn, nǹkan tá a rí ń bẹ̀ ní ìṣípayá tó fi hàn níbẹ̀, ó ní wípé ìtumọ̀ ìbọ̀rìṣà ó ní pé kéèyàn gbẹ́kẹ̀lé iṣẹ́ ọwọ́ ara rẹ̀ fún ìgbàlà rẹ̀. Nítorí pé nǹkan tí wọ́n ń yin Ọlọ́run fún nígbà yẹn nínú aginjù táwọn Ísírẹ́lì yin Ọlọ́run fún, ó ní wípé Ọlọ́run ló fún wọn ní ìdáǹdè, òun ló mú wọn jáde kúrò lóko ẹrú, kúrò ní ilẹ̀ Íjíbítì. Ṣùgbọ́n ògo tó yẹ fún Ọlọ́run, kí ni nǹkan tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe? Wọ́n bẹ̀rẹ̀ sí í fi fún ẹgbọrọ màálù tí wọ́n ṣe yẹn. Ìyẹn ni pé wọ́n bẹ̀rẹ̀ sí í fi fún iṣẹ́ ọwọ́ wọn. Wọ́n gbẹ́kẹ̀lé nǹkan tó jẹ́, torí pé iṣẹ́ ọwọ́ wọn ni ẹgbọrọ màálù yẹn. Àwọn ni wọ́n mú jáde, àwọn ni wọ́n ṣe gbogbo, àwọn ni wọ́n ṣe ère tó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí forí balẹ̀ fún. Ó sọ wípé wọ́n yọ̀ nínú iṣẹ́ ọwọ́ ara wọn. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé Ọlọ́run, ara nǹkan tí Ọlọ́run kórìíra jù òun ni pé kéèyàn gbẹ́kẹ̀lé iṣẹ́ ọwọ́ ara ẹ̀ fún ìgbàlà ni o. Mi ò sọ wípé fún nǹkan míì, fún ìgbàlà, kéèyàn gbẹ́kẹ̀lé iṣẹ́ ọwọ́ ara ẹ̀. Ìdí ẹ̀ ni wípé téèyàn bá gbẹ́kẹ̀lé iṣẹ́ ọwọ́ ara rẹ̀, àmì wípé irú ẹni bẹ́ẹ̀ kò nílò Ọlọ́run fún ìgbàlà ara rẹ̀ nìyẹn. A ó sì rí i pé nǹkan tí Ọlọ́run ní lọ́kàn Tó jẹ́ pé ó ti jẹ́ èròǹgbà Ọlọ́run láti ayébáyé. Ẹ rí i pé ìwé ìfihàn ó tọ́ka sí Jésù Kristi gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn tí a pa láti ìpilẹ̀ṣẹ̀ ayé wá. Láti ìpilẹ̀ṣẹ̀ ayé wa, kò sọ wípé Jésù ti wà nígbà kan á pa láti ìpilẹ̀ṣẹ̀ ayé, kò ń ṣe nǹkan tó ń sọ nìyẹn. Nǹkan tó ń sọ náà ò ní wípé ikú Kristi fún ìgbàlá wa gẹ́gẹ́ bí ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, ó jẹ́ nǹkan tí Ọlọ́run ti ní lọ́kàn láti ayébáyé wá. Nǹkan tó ń sọ nìyẹn nígbà tó sọ wípé Jésù Kristi ó jẹ́ ọ̀dọ́ àgùntàn tí a pa láti ìpilẹ̀ṣẹ̀ ayé wa. Nítorí náà Ọlọ́run ti ní lọ́kàn nǹkan tó jẹ́ wípé gbogbo ọ̀nà tí Ọlọ́run fi ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ènìyàn, nǹkan tọ́lọ́run ti fi hàn ni wípé èmi ni ẹ ó gbẹ́kẹ̀lé fún ìgbàlá yín. Nǹkan tọ́lọ́run ti fi hàn láti bẹ̀rẹ̀ ni nǹkan tọ́lọ́run ti ìdí ẹ̀ nìyẹn. Nígbà tí Abrahamu tó lọ sórí òkè Mùráyà, Ọlọ́run ló pèsè ọ̀dọ́ àgùntàn tó fi rúbọ níbẹ̀ dípò ọmọ rẹ̀. Nítorí náà nǹkan tí Ọlọ́run tó ti ní láti bẹ̀rẹ̀ ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nínú gbogbo ìtàn àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n máa ń tọ́ka sí nǹkan tí Ọlọ́run ṣe, bó ṣe mú wọn jáde ní oko ẹrú ní ilẹ̀ Íjíbítì, láti lè jẹ́ kí wọ́n ó mọ iṣẹ́ Ọlọ́run wípé ìgbàlà, ìdáǹdè, ìtúsílẹ̀ kúrò nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ wípé ọwọ́ Ọlọ́run ló wà, ìpè iṣẹ́ Ọlọ́run ni. Nǹkan tó sì fà á nìyẹn tó fi rán ọmọ rẹ̀. Nítorí náà gbogbo nǹkan téèyàn bá ti lè fi hàn tó dàbí ìgbà wípé fúnra mi ni màá ṣe, ohunkóhun tó bá ti lè dàbí ìgbà wípé àti ń bá ṣe dáadáa, tí ń bá mọ́ tó, tí ń bá gbìyànjú tó, wípé màá rí ìgbàlà lọ́dọ̀ Ọlọ́run, kò ń ṣe nǹkan tí Ọlọ́run fẹ́ ni. Ọlọ́run tiẹ̀ kórìíra irú nǹkan bẹ́ẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó sọ wípé ó ní wípé wọ́n yọ̀ nínú iṣẹ́ ọwọ́ wọn. Ìgbà míì wà tá a máa ń ròyìn pé ìṣòro tó wà nínú ìbọ̀rìṣà ó ní wípé ìbọ̀rìṣà sẹ́mọ̀ yìí pé kéèyàn máa forí balẹ̀ fún ère tàbí sìgìdì. Lóòótọ́ ìbọ̀rìṣà náà nìyẹn, ṣùgbọ́n nǹkan tó wà ń bẹ̀ gan tá a bá wò dáadáa, sẹ́mọ̀ yìí pé nínú ìbọ̀rìṣà àti ère tí wọ́n gbẹ́ àti igi tí wọ́n lọ fi gbẹ́ ère yẹn, Ọlọ́run ló dá igi, Ọlọ́run ló dá ère, ẹni tó ń forí balẹ̀ Ọlọ́run ló dá ẹni yẹn náà. Ẹ̀bùn gan tó ní láti lè fi gbẹ́ ère yẹn, Ọlọ́run náà ló fún un lẹ́bùn yẹn. Nítorí náà kò ń ṣèyẹn lọ́lọ́run ń bínú sí. Nǹkan tó wà nínú ìbọ̀rìṣà gan ni wípé ìgbẹ́kẹ̀lé nínú iṣẹ́ ọwọ́ ara ẹni ó ní ìbọ̀rìṣà, ó ní ìbọ̀rìṣà jẹ́. Nítorí náà ojú tọ́lọ́run fi máa ń wo ìbọ̀rìṣà nìyẹn. Nítorí náà ó sọ wípé wọ́n ní wọ́n yọ̀ nínú iṣẹ́ ọwọ́ ara wọn. Ara ẹ̀sùn tí Stefanu fi kan àwọn tó ti lọ ṣáájú nìyẹn, wípé nǹkan tó fà á tó fi jẹ́ wípé wọ́n wà nínú àìgbàgbọ́ tó sì jẹ́ pé wọ́n jẹ́ Ọlọ́run líle nìyẹn. Ó wá ń sọ fún àwọn tó ń bá sọ̀rọ̀ wípé ẹ yàtọ̀ sáwọn bàbá yín, bí wọ́n ṣe jẹ́ Ọlọ́run líle débi wípé gbogbo àwọn nǹkan tí àwọn wòlíì ti sọ ṣáájú nípa Jésù Kristi tí wọn ò ṣàkíyèsí, tí wọn ò kọbi ara sí, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lẹ̀ kọbi ara sí ìmúṣẹ rẹ̀. Nítorí pé ní báyìí nǹkan yẹn ti wá sí ìmúṣẹ. Àwọn tí ò bá gbàgbọ́, kí ni nǹkan tó ń sọ? Ó ń sọ wípé ẹ̀yin náà ẹ̀ yàtọ̀ sí nǹkan táwọn bàbá yín ṣe, nítorí pé agbọ́gbọ́ àwọn tí wọ́n ti sọ nípa wíwá olóòótọ́ nìyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣenú níbí ni sáwọn náà nìyẹn. Nǹkan tó ń sọ nìyẹn. Ní báyìí a ti sọ̀rọ̀ díẹ̀ nípa ìwàásù Stefanu, ìyẹn ni pé ìdáhùn Stefanu. Ní àwa fẹ́ sọ̀rọ̀ náà díẹ̀ nípa ọ̀rọ̀ nínú inúnibíni tó ṣẹlẹ̀ sí, tó sì jẹ́ pé ibẹ̀ ló gbà kú. Torí pé mo sọ pé òun ni ẹni àkọ́kọ́ tó jẹ́ pé ó kọ́kọ́ kú nípasẹ̀ inúnibíni nínú ìjọ Ọlọ́run. Ara ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń béèrè, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ inúnibíni, wípé kí ló dé tó jẹ́ wípé téèyàn bá ń wàásù ìyìn rere tó jẹ́ wípé ó lè dojúkọ inúnibíni, tí inúnibíni yẹn ó tiẹ̀ wá gbóná débi wípé bíi ti Stefanu tó jẹ́ wípé yóò tún wá gbàbẹ̀ kú, ṣé Ọlọ́run ò lè ṣé ò lè dẹ́kun inúnibíni yẹn ni? Ṣé Ọlọ́run ò tiẹ̀ lè ṣe àwọn tí wọ́n ń ṣe inúnibíni, ṣé ò lè ṣe wọ́n mọ́ṣẹ́ ni, débi wípé yóò àwọn tí ń ṣe inúnibíni sí wọ́n ó gba ìtúsílẹ̀? Irú àwọn ìbéèrè yẹn la fẹ́ dáhùn. A sọ wípé wọ́n máa ń béèrè pé kí ló dé tí Ọlọ́run kò gbà wọ́n sílẹ̀. Ìbéèrè gẹ́gẹ́ bí ènìyàn ni ìbéèrè yẹn jẹ́. Ènìyàn náà sì ni wá, nítorí náà kò á sọ pé béèrè tó burú ni, torí pé ènìyàn ni wá. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ fi hàn wá ó ní wípé inúnibíni kò ń ṣe nǹkan àjèjì fún Kìrìsìtẹ́nì tàbí fún ìránṣẹ́ Ọlọ́run. Ìdí ẹ̀ ni wípé nǹkan tí Jésù Kristi ti sọ ṣáájú ni. Tá bá wọnú ìwé Lúùkù, tá bá wọnú ìwé Lúùkù, ìwé Lúùkù orí 21, orí 21, ìwé Lúùkù orí 21, Tá a bá ka ẹsẹ̀ 16 yẹn ní ẹsẹ̀ 16, ó ní pé a ó sì fi yín hàn láti ọ̀dọ̀ àwọn òbí yín wá, àti àwọn arákùnrin àti àwọn ìbátan àti àwọn ọ̀rẹ́, wọn ó sì mú kí a pa nínú yín. Ó ń sọ ń bẹ̀ yẹn wípé inúnibíni yẹn lè gbóná débi wípé àwọn tiẹ̀ pa nínú àwọn ọmọ ẹ̀yìn o. A ó rí wípé kò ń ṣe wípé Jésù Kristi ń sọ fún wọn wípé à kò lè ṣeéṣe o, kò lè ṣeéṣe kí wọ́n pa yín. Tí wọ́n bá fẹ́ pa yín báyìí gan, ẹ̀ẹ́rì tí máa Kẹ́hìndé farahàn ni. Jésù sọ bẹ́ẹ̀. Ó ní pé ọ̀pọ̀ nínú yín wípé wọ́n tiẹ̀ pa gan nínú yín. Nítorí náà kò ń ṣe nǹkan àjèjì nígbà tí inúnibíni bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ìjọ Ọlọ́run. Àwọn onígbàgbọ́ àti àwọn àpọ́stélì wọn ò wò gẹ́gẹ́ bí ìgbà wípé ah, Ọlọ́run mà ti fi á sílẹ̀ o, ah, àbọ̀ Ọlọ́run ò tiẹ̀ náà ní wa ni, àbá àjámọ́ nǹkan kan níwájú Ọlọ́run ni, báwo ni àwọn nǹkan yìí ṣe wá ń ṣẹlẹ̀? Wọn ò kò ń ṣe ìhà tí wọ́n kọ sínú níbí ni nìyẹn. Nítorí pé nǹkan tí Jésù Kristi ti ṣèlérí fún wọn, Jésù sọ fún wọn, ó ní pé òun rán wọn, ó lóun rán wọn lọ sí àárín ìkookò gẹ́gẹ́ bí àgùntàn. Nítorí náà ẹ sì mọ̀ pé àgùntàn oúnjẹ ni fún ìkookò. Nítorí náà kò ń ṣe wípé bóyá Jésù Kristi ò sọ nípa rẹ̀, nǹkan tí Jésù sọ nípa rẹ̀ ni. Àwọn náà sì rí i pé kí ni nǹkan tó pa Jésù gangan kó tó di pé Ọlọ́run wá jí dìde kúrò nínú òkú. A ó rí i pé inúnibíni náà ni wọ́n ṣe, inúnibíni náà ni wọ́n ṣe sí Jésù Kristi Olúwa wa gan fúnra rẹ̀. Nítorí náà kò ń ṣe nǹkan àjèjì. Pápá ìdí ẹ̀ tó jẹ́ kí n máa sọ eléyìí ni pé a lè rí àwọn onígbàgbọ́ mìíràn tàbí àwọn ìránṣẹ́ Ọlọ́run tó yẹ kí bóyá lọ́wọ́lọ́wọ́ à ń kojú inúnibíni tàbí a ní àwọn ìpèníjà tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú wípé nítorí pé a jẹ́ olóòótọ́ sí iṣẹ́ tí Ọlọ́run pè wá sí. Ẹ má jẹ́ ká rò gẹ́gẹ́ bí ìgbà wípé bóyá Ọlọ́run ti fi wá sílẹ̀ tàbí pé bóyá Ọlọ́run ò wà pẹ̀lú wa. Inúnibíni ara nǹkan tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ni. Ó ṣe ní láàánú wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà láyé òde òní, a kì í sọ nípa ìjìyà fún ìwàásù ìhìnrere tàbí a kì í sọ nípa ìjìyà fún ṣíṣe iṣẹ́ Ọlọ́run. Ìjìyà wà ń bẹ tó ní í ṣe pẹ̀lú ṣíṣe iṣẹ́ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù sọ wípé ẹni tí ó bá tẹ̀lé òun, ó ní kó gbé àgbélébù rẹ̀ láti máa tẹ̀lé òun. Àgbélébù yẹn ó ní àwọn ìpèníjà ìdojúkọ inúnibíni tó ní í ṣe pẹ̀lú wípé èèyàn wà nínú iṣẹ́ ìránṣẹ́, ó ní àwọn nǹkan yẹn. A sọ wípé èyí ń sọ fún wa wípé tó bá jẹ́ wípé àwọn tó kọ Bíbélì gan wọn fẹ́ jẹ́ ká mọ̀ wípé irú eléyìí lè ṣẹlẹ̀ ní sẹ́yìn mọ̀ wípé gbogbo àwọn ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú inúnibíni yẹn, gbogbo àwọn ìtàn tó ní í ṣe pẹ̀lú ẹ̀, wọn bá ti yọ gbogbo ẹ̀ kúrò nínú Bíbélì. Ṣùgbọ́n wọ́n fẹ́ ká mọ̀ wípé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì kò ń ṣe wípé bóyá a pè èèyàn ní ìsìn pé tó bá ti gba Jésù báyìí, wà á kàn máa gbáyìn bí èrò àánú ṣúgà ni, kò ní nípèníjà kan mọ́, nǹkan kan mọ́, ò ní nínú níbí ni nǹkan mọ́, àìrọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Nítorí náà a ó rí wípé nínú Bíbélì gbogbo àwọn inúnibíni yẹn, àwọn inúnibíni tó ṣẹlẹ̀ sí àwọn onígbàgbọ́ gẹ́gẹ́ bíi tiwa, tó ṣẹlẹ̀ sáwọn àpòsólì Kristi, wọ́n kọ gbogbo wọn sílẹ̀ láti lè jẹ́ ká mọ nǹkan tí wọ́n ń pè ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Ìgbé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì kò ń ṣe ìpè láti wá sọ wípé tó bá ti gba Kristi, tó bá ti gba Kristi báyìí, wàá rí i pé òwò rẹ tí ò lọ déédéé tẹ́lẹ̀ á kàn máa lọ déédéé ni. Gbogbo ibi tí ò ní lọ síwájú náà ayé ẹ á kàn máa ní lọ síwájú ni. A sọ wípé Ọlọ́run ò kì í gbàdúrà, Ọlọ́run máa ń gbàdúrà, ṣùgbọ́n ó yẹ ká mọ nǹkan tó jẹ́ pé ènìyàn lè kojú látàrí wípé ó jẹ́ Kìrìsìtẹ́nì. Ibi tí mò ń lọ nìyẹn. Nítorí náà inúnibíni kì í tiẹ̀ dẹ́kun ìfarahàn ìfẹ́ Ọlọ́run gan-an ayé ènìyàn. Wípé ẹlòmíràn sọ pé tó bá yẹ pé nǹkan tí mò ń kojú yìí kò ní jẹ́ kí ìfẹ́ Ọlọ́run farahàn nínú ayé mi, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Nítorí pé nípa inúnibíni yẹn gan ni ìhìnrere Kristi ló fi tàn kálẹ̀ káàkiri. Nígbà tá a bá di orí kẹjọ, a ó sọ nípa nǹkan tó lé Fílípì dé Samaria, a ó sọ nípa bẹ̀ nítorí pé ìyẹn wà lórí kẹjọ. Ṣùgbọ́n ara inúnibíni tó ṣẹlẹ̀ ńgbà yẹn sí Stefanu, tó jẹ́ pé wọ́n pa Stefanu, lẹ́yìn ìgbà yẹn ìhìnrere Kristi ó tún wá gbòòrò sí. Nítorí náà inúnibíni ńgbà míì tàbí àwọn ìdojúkọ yẹn kò ń ṣe pé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ jẹ́ ká dojúkọ àwọn nǹkan yẹn, kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Ṣùgbọ́n nítorí pé ayé ìlà wà, á ní àwọn ìdojúkọ yẹn. Ìgbà míì wà tó yẹ pé Sàtánì gan ni yóò gbé àwọn nǹkan yẹn dìde nígbà míì. Ṣùgbọ́n nǹkan tọ́lọ́run máa ń ṣe ni pé gbogbo nǹkan pátápátá tó bá ṣẹlẹ̀ sí yàn ni Ọlọ́run lè lò láti jẹ́ kí ìhìnrere rẹ̀ kó rinlẹ̀ sí, tó bá jẹ́ pé a fẹ́ kí Ọlọ́run ó lò wá. Nítorí náà kò sí ipò kan téèyàn lè wà tó jẹ́ pé a sọ wípé ipò tí mo wà, tí òun bá sì ipò tí mo wà yìí, Ọlọ́run ìbá máa lò mí ni. Rárá rárá, tá a bá gbà láàyè yóò lò wá.
Oríṣiríṣi àwọn nǹkan wà tó jẹ́ pé kò ń ṣe pé Ọlọ́run ló fẹ́ káwọn nǹkan yẹn ṣẹlẹ̀ nínú ayé wa, ṣùgbọ́n táwọn nǹkan yẹn bá ṣẹlẹ̀, tẹ́ bá tiẹ̀ ṣẹlẹ̀ nínú ayé wa, Ọlọ́run ó tún wá lò láti rí wípé ìhìnrere rẹ̀ ó gbòòrò sí. Nítorí náà inúnibíni kò kí ń dẹ́kun ìtànkálẹ̀ ìhìnrere, ó máa ń jẹ́ kó gbòòrò sí ni. Tá bá ka ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 8 ẹsẹ̀ 1, orí 8 ẹsẹ̀ 4, a ó rí nǹkan tí mò ń sọ yìí bẹ́ẹ̀. Nítorí náà a ó rí wípé kó tó di pé inúnibíni yẹn ṣẹlẹ̀, àwọn àpọ́sítélì Kristi gan àti gbogbo àwọn ọmọlẹ́yìn ẹ̀, Jerusalem nìkan ni wọ́n wà. Jerusalem nìkan ni wọ́n ti ń wàásù ìhìnrere Kristi. Ṣùgbọ́n nígbà tí inúnibíni ṣẹlẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n fọ́n káàkiri nítorí pé gbogbo àwọn èèyàn tí wọ́n ń sá lọ, tí wọ́n ń sá lọ fún inúnibíni, torí pé kò burú láti sá lọ fún inúnibíni. Gbogbo àwọn tí wọ́n ń sá lọ nígbà yẹn, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n tẹ̀síwájú láti máa wàásù ìhìnrere. Ìyẹn ni wípé tí inúnibíni yẹn gan ò bá ṣẹlẹ̀, nǹkan tí Jésù Kristi sọ fún wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ṣetán láti gbọ́ràn sí. Kí ni nǹkan tí Jésù sọ fún wọn? Ó ní pé kí wọ́n ó bẹ̀rẹ̀ láti Jerusalem, kí wọ́n lọ sí Judea, kí wọ́n lọ sí Samaria, kí wọ́n lọ sí gbogbo orílẹ̀-èdè ayé. Nǹkan tí Jésù sọ fún wọn nìyẹn. Ṣùgbọ́n wọ́n jókòó pa sí Jerusalem. Ṣùgbọ́n nígbà tí inúnibíni yẹn ṣẹlẹ̀, kí ni nǹkan tí wọ́n ṣe? Ó fi àǹfààní sílẹ̀ fún nǹkan tí Kristi sọ fún wọn láti wá sí ìmúṣẹ. A ó rí i pé àwọn tó kọ ìhìnrere gan náà, gbogbo wọn náà ni wọ́n sọ bẹ́ẹ̀. Matthew sọ wípé ó ní pé ẹ lọ sí gbogbo ayé, wípé kẹ́ ẹ máa kọ́ gbogbo ẹ̀dá. Ó sọ pé nǹkan tí Jésù sọ nìyẹn. Mark náà sọ, ó ní pé kí wọ́n lọ sí gbogbo ayé. Nítorí náà ìfẹ́ tí Kristi ní lọ́kàn rẹ̀ ó ní wípé ìhìnrere Kristi kò ń ṣe Jerusalem nìkan ni wọ́n ti wàásù rẹ̀, ṣùgbọ́n wọ́n wàásù rẹ̀ ní gbogbo ayé. Ṣùgbọ́n nípa inúnibíni yẹn, lóòótọ́ kò ń ṣe Kristi ló fa inúnibíni, ṣùgbọ́n látàrí inúnibíni tó ti ṣẹlẹ̀, a rí wípé ìfẹ́ Ọlọ́run ó tún gbòòrò sí i. Nítorí náà mo fẹ́ ká mọ̀ pé kò sí ipò kan tí a wà, kò sí nǹkan tá à ń kojú, kò sí ìpèníjà kan tá a ní tó jẹ́ pé a ó sọ wípé bóyá ìfẹ́ Ọlọ́run ò ní í ṣẹnu ayé wa mọ́. Rárá àti rárá. Èmi gan ti rí àpẹẹrẹ ilé ìdáadáa nu ayé mi tó jẹ́ pé àwọn nǹkan míì wà tó jẹ́ pé máa dojúkọ, tó jẹ́ pé á dàbí ìgbà wípé nǹkan tọ́lọ́run sọ fún mi pé kí n ṣe yìí ó ti dópin nìyẹn, tí ó á dàbí ìgbà wípé ṣùgbọ́n tí n bá fi àwọn nǹkan yẹn, tí n bá jọ̀wọ́ ẹ̀ fún Olúwa, kí ni nǹkan tí yóò ṣẹlẹ̀? Á ó dàbí ìgbà pé bóyá pé Olúwa gan ló fa nǹkan yẹn, ṣùgbọ́n kò ń ṣe pé Olúwa ló fà á. So Olúwa kàn lo àǹfààní pé nǹkan yẹn ṣẹlẹ̀ láti rí wípé ìfẹ́ òun ń ṣẹ nínú ayé wa ni. Nítorí náà Ọlọ́run fẹ́ kí ìfẹ́ rẹ̀ ó ṣẹ nínú ayé wa, ṣùgbọ́n tá a bá gbà láàyè, Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó bẹ̀rẹ̀ láti inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 8 láti ẹsẹ̀ 1. Jésù ni Olúwa. Àmín.